Báwo làáfáà kan ṣe lè mọ ibi táwọn Boko Haram, àwọn bandits wà, tí wọ́n máa lọ gba owó fún wọn, tí wọ́n gbérù àfáà náà? Àfáà wo ni ó mọ ibi táwọn bandits wà, tó mọ ibi tí wọ́n wà, tí wọ́n pẹ̀lú wọn negotiate lórí kíni? Ọmọ ibi tí Boko Haram wà, ìwọ ló mọ ibi tí wọ́n wà, ìwọ ló mọ̀ wípé wọ́n nídìí owó kan fún wọn lówó. Irú àfáà wo làfáà ọ̀hún? À ń retí ìjọba, à ń retí ìjọba. Tí wọ́n bá mọ̀ ipá àwọn serious pẹ̀lú security, tí wọ́n bá mọ̀ ipá àwọn serious pẹ̀lú security, kán má fojú wo ẹnìkan, kán má sì fojú fò, kán má ṣe ojú ìṣáájú bó tilẹ̀ wù kó mọ. Ẹ pé àfáà ni bí láwà ní ẹ̀ kó gùn dé gbogbo kìíní, kí òǹgbọ̀n ẹ̀ kó máa wólẹ̀ báyìí. Èyí tí Islam fẹ́ kan ṣe ní pé àdáàlá, so àdáàlá, social justice, àdáàlá tó ijtima'iyya ó gbọ́dọ̀ wà, àdáàlá tó qanuniyya ó gbọ́dọ̀ wà. So nobody above law. Ọ̀nà bá ti pè lófin, òfin ni. Ẹni tó mọ̀ tí wọ́n wà yẹn, àfi kó lọ rú gbogbo wọn jáde. Ó mọ̀ gá wọn, ó mọ̀ gbákejì wọn, ó ń bá wọn ṣe, ó mọ iye owó tí ẹnìjọ ń sọ̀rọ̀ débi tó mọ iye owó tí wọ́n lè nídìí, ó mọ̀ ẹ́ pé owó ni wọ́n nídìí. Ó tún ya fọ́tò. Àfi kíjọba gbé, àfi kíjọba gbé, wàláhì, àfi kíjọba gbé kí Nàìjíríà yìí tó lè nísinmi. Irú àfa abẹnú mùsùlùmí àtàwọn tí wọ́n wà ń kọ̀rọ̀kọ̀rọ̀ tí wọ́n ń ṣe tí tó yá sí pé ẹ rí wọn, wọ́n kàn kórùngbọ̀n jọ bí kinní ni. Máa wí pé irùngbọ̀n, irùngbọ̀n, ẹni tó ń fárùngbọ̀n ẹ̀ṣẹ̀ ẹ ju oníṣìnà lọ. Àwọn fàtáwà wọn nù. Ṣá Alukurani ló sọ wípé ẹ̀ṣẹ̀ ẹni tó ń fárùn? Ṣá Alukurani ló ní ká máa dárùngbọ̀n sí àbí ó ní ká máa fárùngbọ̀n? So à ń bọ̀ mbẹ̀, àfi ká yànnà náà, á wà á mọ àwọn tó kó gbogbo rándanrandan yìí wọ̀lú yìí. Mo sọ wọ́n ní ẹ̀ mò ń lérí ẹ̀kẹ́ni kan, ìlérí ọ̀hún mo tún lè yìí. Nantahi bikum ilal abad. A ní jẹ́ kẹ́ dàlú, a dẹ̀ ní jẹ́ kẹ́ dáràn yánpọnyánrin kalẹ̀ sínú ìlú yìí lórúkọ ẹ̀sìn. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni. Gbogbo ọ̀nà ló fi jẹ́sìn àlàáfíà.